So guys, hi guys, tada tada tada, hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa, Chief Arewa, you know ló ń sọ̀rọ̀. I welcome you once again to another episode of Amebo with Arewa, where we dish out a lot of juicy, juicy amebo, analyze anything analyzable, oh yeah, you now. Thank you once again for joining me. If you are new, welcome. I hope you stay. Don't forget to click your subscribe button and on your notification bell so you can always be reminded or notification whenever you I post a new video. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa mix papọ̀ ní ibí báyìí. Thank you once again for any of your advert, your support, your donation, or for any discussion, whatsoever. My contact is always going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's get into today's gist. There was this Queen Badira, the ex Olori of Alaafin of Oyo, and a story that we were talking about yesterday. This is the continuation of that amebo. So let's dig into it.
Legacy Food kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental foods. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Wàyí o, Legacy Food ti wá pìyàmọ́ Ramadan package fún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níjọ níjọ tó fẹ́ dáná fún àwọn aláwẹ̀ nínú oṣù Ramadan yìí. Owó péréte náà lẹ́sàn fún èyíkéyìí oúnjẹ sààrì àti ti ìṣínú fún onírúurú èèyàn tẹ́ bá ní lágbára. Ẹ mú kékeré wá kẹ́ ẹ fi gba púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Ọlọ́run Ọba ò sì ní dùn wá ládàá rẹ̀ bí ìzìnìlá. Bákan náà, ìròyìn ayọ̀ fún gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ fẹ́ máa ra oúnjẹ ránṣẹ́ sílé lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n fún àwọn arúgbó yín, yálà lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù tàbí ẹ fẹ́ máa fi ṣe sọ́dákọ̀. Ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
We stopped where Badira stole MC's phone number from Olori Folashade, Iya Beta triplet mother. I have showed you a picture yesterday that she stole the phone number from that one's phone. So she now called MC, ó pe MC, and it is this Olori Folashade that MC was knacking back to back and was spoiling her with cash and gift nígbà náà. So when Badira got this phone number, she called and introduced herself and said she wants MC Oluomo to be her godfather and she will be a goddaughter to MC. You know now, style style. From there, she bought MC wristwatch and bought him palm slippers for MC. MC in return gave her money to reciprocate now, show you now. And all these things, all this was happening while in the palace. So while in the palace, before we know what was happening, na him godfather and godmother, godfather and goddaughter, they begin to what? They begin to knack themselves. They become knacking partners. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dóra wọn bí ẹni máa fẹ́ kú. Ìyẹn goddaughter àti godfather, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíni? Wọ́n bẹ̀rẹ̀ sí ní dóra, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbára wọn lẹ́pọ̀n. And that was how Badira was started sneaking out of the palace again. And that is how MC now dumped ìyẹn Olórí Fọláṣadé that he was knacking before. Now, to now make this whole matter worse, Badira kept on telling MC Oluomo all different different kind of lies about Olórí Afọláṣadé. Ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún MC nípa Olórí Fọláṣadé tí yẹn ń dó tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tó gbà lọ́wọ́ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún MC nípa ìyẹn wípé Fọláṣadé o, olórí Fọláṣadé, ó ń pè ní tout o, ó ṣe gbá o, ó ṣàgbọ́n o, wípé nítorí owó MC lòun ṣe ń ṣí, lòun ṣe ń fún ní, lòun ṣe ń ṣòbò fún MC. Bí MC ṣe bínú nìyẹn ṣá. MC vex, ó bẹ̀rẹ̀, ó ṣe kí ni, ó block Fọláṣadé. And Fọláṣadé ní tiẹ̀ yẹn, olórí Fọláṣadé tried to reach her man friend ìyẹn MC, but to no avail. Now there is another olórí in the palace, another promiscuous olórí in the palace who is very close to Badira. In fact, at a time they became bestie. That olórí is called Olórí Omo. Olórí Omo. In case you don't know this Olórí Omo, this is her. Me, do not forget that Olórí Omo and Olórí Omobolanle is totally different, two different Oloris o. Olórí Omo ó yàtọ̀ sí Olórí Ọmọbọ́láńlé tá a sọ lánàá tó jẹ́ ìyàwó ìyẹn Jamiu Ọmọdágunró. Ó yàtọ̀ sí Olórí Ọmọ. Olórí Ọmọ àti Olórí Ọmọbọ́láńlé, wọ́n yàtọ̀ síra. They are two different Oloris because people used to mix it up together. They are two different Oloris. So na so this Olórí Ọmọ went to snitch to Olórí Afọláṣadé, went to go and meet Olórí Fọláṣadé pé, "Ah, ẹ wò, Bádírá ló ń bá yín drag MC o." The matter was very, very messy then because Fọláṣadé, Olórí Fọláṣadé confronted Badira, but Badira lied and said it's a lie. Now, long story short, Badira celebrated one big birthday party in the palace then. She invited MC Oluomo among all others agbero then. She invited a lot of people and invited MC Oluomo too then. So when she invited MC Oluomo, that is how the whole matter became clear to Folashade, because Badira invited their man friend to the palace. Imagine that audacity. Ah, Badira, Badira fòbò, kò ń ṣe Badira nìkan, but ẹ̀ tí Badira pọ̀ nínú gbogbo àwọn olórí yẹn. Wọ́n ń dó fò ó. Ìkan náà àwọn olórí tó ń pè ní olórí current alájà, ìyẹn náà tiẹ̀, ìyẹn kínní nìyẹn tiẹ̀ dó ń tiẹ̀, ìyẹn Táyé Currency ń dó olórí Fọláṣadé. Kò ń ṣe MC nìkan náà ló ń dó o, ó ń dó Saheed Òṣùpá náà o, ó ń dó Saheed Òṣùpá náà o. Àwọn olórí yẹn, in fact, ah, in fact, wọ́n bọ̀yọ̀ jẹ́, wọ́n bà palace jẹ́ o, wọ́n fòbò gbàgbóró jẹ́ gidigidi gan ni. Wọ́n ṣe ń dúró ọkọ ilé kiri, ló ń dó yahoo boys, ló ń dó gbogbo wọn kiri. Wọ́n bàjẹ́ gidigidi gan ni. Current alájà yẹn tiẹ̀, Currency nìyẹn, bẹ̀rẹ̀ sí ní dó àtàwọn ọmọ ọmọ Ìbàdàn kan, àwọn big man Ìbàdàn kan ló ń dó kiri ń tiẹ̀. Back to the amebo jàre. So when Folashade now saw MC in that Badira party, she was furious, but she just maintained. Ṣó yé yín? Ó maintain torí kò lè ṣe é sọ. So seeing that Badira, after the party, seeing that Badira was getting away with all this atrocity, then they became what? They planned. The queens now, the Oloris now came together and planned for her. They started recording all her conversation with her numerous man friend. They say that there is one popular oil and gas mogul in Abeokuta too that is also involved with this Badira. That one used to send his driver to come and pick her each weekend. But the other queens, ìyẹn the other Oloris, especially Olori Omo and some other Oloris, they used to help her because those ones too, they used to do their own. So they used to help her to cover her tracks before. But as the fight don't begin to happen, one particular weekend that she sneaked out of the palace, the other Oloris made sure that Alaafin did what got wind of it. They also presented all her recordings to Kábíyèsí. They presented, wọ́n present gbogbo nǹkan tó ń ṣe, Wọ́n present ẹ̀ fún kábíyèsí pẹ̀lú evidence, with plenty evidence of àwọn oríṣiríṣi ọkùnrin, several men that she was knacking up and down. They even told kábíyèsí how people from Lagos will sneak in to come and what? To come and knack her for princess court. How Nice the musician, ìyẹn alágbo méjì, Nice the musician náà jẹ́nu ẹ̀ bí Nice náà bó ṣe ṣe kí ni, bó ṣe kó bá sùn, how knack knack her and all other men ṣá. So for the second time, Aláàfin got angry and did what? And ordered the palace guard to arrest and lock her up in the prison cell, and he assigned every security on her. The king even instructed that they should not give her food láti fìyà jẹ. Then she what? Nǹkan tí Bádírá bẹ̀rẹ̀ sí ní ṣe ni she started threatening the king. Started threatening the king that all the secret that they were hiding in the palace, that she will expose it. This same secret has been the secret that they have been using to blackmail Aláàfin of Ọ̀yọ́ for so long. The first one is, according to Violence Headquarter, that the all those little little wives, gbogbo àwọn little little olórí yìí tá à ń dárúkọ yìí, that the kábíyèsí married then, that is not the one that is even impregnating all of them. There's a voice note evidence from one of the queen, ìyẹn Queen Dami. Mò ń bọ̀, máa play ẹ̀. They said that there is a popular baby factory in Shagamu that act as an intermediary between the king and his small small wives. They say the name of this baby factory owner is Madam Joy. We all know that when the you all know that when this Olori started giving birth, they were giving birth to twins, they were giving birth to triplets and all. They said the whole world thought it was through IVF, which me too believe it was through IVF. But unfortunately, they say it is not. In fact, one of the Olori confirmed that they were not even allowed to visit doctors except that person that used to give them one agbo. Here is what the one of the Olori said. She confided, they say she confided in one person. She confided in one person that the king is too old to produce more children except his older kids. So they found a famous baby factory doctor. They take this younger Oloris to that doctor. He will give them a certain herbs, ìyẹn àgbo, that will make them have swollen stomach, just as if they were pregnant. She said during these 9 months, they must not take even common paracetamol tí if they have headache, that it will affect the agbo given to them to make their tummy swell. She said whenever this woman have a child to give them, they will then transport them to Shagamu in the middle of the night and get back to Oyo very early the next morning. Then transfer them to a certain hospital so people who wants to see them can come there and they will pretend like they gave birth there. They say some queens don't even know. Àwọn olórí kan ò tiẹ̀ mọ̀ rárá, because some of them were unconscious through the whole process, but few of them know. They said when this said Madam Joy tó bá ti ná mọ́lẹ̀ does not have a child, that they will carry the pregnancy till they have one on ground. All this was revealed by one queen, ìyẹn Olórí Dami themselves, as I will play it now so that you can hear this Queen Dami, Olórí Dami in the background that is explaining her own experience and how this app so that they gave them to make their tummy swell is strange, and how she even called it anjonu, how they paid 3 million for each child, how this so-called herbs make them sleepless. So this is not that it is one blogger that said it o, it is the queen that said it from their mouth gangan gangan.
So Olori Badira was using all this to threaten the king. And if the second one is that Olori Badira once caught the king sleeping with Olori Omo sister, because most of these Oloris, their family members lives in the palace with them. So they say she made a recording and then threatened to expose the king. So the king now made sure that all his wife's promiscuous life were not made public. They said it was while Olori Badira was locked in the prison cell for the second time that without few days without food, she now begged one of the palace guard to help her to get a phone. Guess the person she called? She called her man friend, ìyẹn MC Olúọmọ tó wà l'Ékòó. They both now planned that while the palace guard are sleeping at night, that she should what? Abscond and find her way to Lagos. That is going to establish Badira in Lagos. Badira now did what? Spoke to the chief guard and pleaded with him that if he can allow her to escape, that she will make sure that the palace guard is made for life. Long story short, sha, in the middle of the night, while the other guard were sleeping, in the middle of the night, Olori Badira jumped the fence with the help of one of the senior guard, with her phone and money for transport fare to get to Lagos. Bí Badira bó ṣe dèrò Lagosian di èní nìyẹn o, ìyẹn Adékòdèrè. But let us listen to what this Olori Dami is going to say. For those of you that don't know this Olori Dami that is going to talk in this voice note that I want to play now, this is Olori Dami. But she's that Olori that I think she was 25 years old, that she gave birth to one boy for Kabiyesi that ran to Lagos, that we donated money for when she got to Lagos, that she said Kabiyesi locked her up because one of her friend came to live with her in the palace. And then Kabiyesi started sleeping with that one and said he wants to marry that one, and she refused. Then Kabiyesi did what? Decided to deal with her. So she ran to Lagos. Let's listen to the conversation.
Ẹ èló ló máa ń ṣe méjì?
Ìgbà tí mi fẹ́ padà sí kó tó di pé mo kúrò láti finally. Ìtorí mo fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ yẹn mo fẹ́ lọ bímọ àdẹ̀wá. Ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ kí mo fẹ́ bímọ ìgbà tí mo débẹ̀ tó fún mi ní nǹkan. Kí ni ẹ̀ wò àǹjọ̀nú ni ọlọ́run. Òru òru tí gbogbo èèyàn bá ń sùn, ẹ̀yin ò ní sùn. Òru ni kí ni àwọn àbẹ̀. Mò ń wọ́n wàhálà rẹ̀ pọ̀ mọ́ ìpàrọ̀ stress rẹ̀ pọ̀.
Ah, bọ̀ tó bá wọ́n téèyàn bá dẹ̀ rí nǹkan téèyàn náwó lé lórí ayaba.
Kò tọ́ka ẹ máa rí ìyẹn ṣọ́ àti tẹ́ bá lọ bí tí ò tí wọ́n ti ṣiṣẹ́ ló àti tọ́
Mo ń bọ̀.
Ìyẹn ṣọ́ ẹ máa ríṣẹ́ 100%.
Woman ò dẹ̀.
Mi ò bá advice, ẹ máa gbọ́, mi ò bá advice ẹ pé kẹ́ try láti wá owó dáadáa. Ẹ ṣe méjì méjì gbà.
Ẹ èló ló máa ń ṣe méjì?
Ìgbà tí mi fẹ́ padà sí kó tó di pé mo kúrò láti finally. Ìtorí mo fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ yẹn mo fẹ́ lọ bímọ àdẹ̀wá. Ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ kí mo fẹ́ bímọ.
Woman ò dẹ̀.
Mi ò bá advice, ẹ máa gbọ́, mi ò bá advice ẹ pé kẹ́ try láti wá owó dáadáa. Ẹ ṣe méjì méjì gbà.
Ẹ èló ló máa ń ṣe méjì?
Ìgbà tí mi fẹ́ padà sí kó tó di pé mo kúrò láti finally. Ìtorí mo fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ yẹn mo fẹ́ lọ bímọ àdẹ̀wá. Ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ kí mo fẹ́ bímọ ìgbà tí mo débẹ̀ tó fún mi ní nǹkan. Kí ni ẹ̀ wò àǹjọ̀nú ni ọlọ́run. Òru òru tí gbogbo èèyàn bá ń sùn, ẹ̀yin ò ní sùn. Òru ni kí ni àwọn àbẹ̀. Mò ń wọ́n wàhálà rẹ̀ pọ̀ mọ́ ìpàrọ̀ stress rẹ̀ pọ̀.
Ah, Bọ́ tó bá wọ́n, téèyàn bá dẹ̀ rí nǹkan
Ẹ wò ó, ó ní à 10 months mo fi gbóyún ọmọ mi, 10 instead of 9. January ló yẹ kí n February mo. Ọlọ́run, kíní yẹn lè o, wàhálà ẹ̀. Torí àánú mi máa ń ṣe àwọn èèyàn kan bá kẹ̀kẹ́ ṣe kíní. Irú àǹtí lọ láyìn àwọn náà mọ̀ kan tó ju wọ́n rí. Wọ́n kàn wá sọ, wọ́n á fẹ́ kú.
Ó máa ń sick gan, Lọ́lá máa ń sick gan gan.
Ẹ kíní yẹn ni kì í ṣe pọ́ńtìkì. Kíní yẹn ni wàhálà yìí. Mo ò ní parọ́ fún yín o, ìjẹ́ kíní yẹn ni ajé gbọ́. Kíní yẹn ni wàhálà tẹ́ ẹ̀ ṣe àtijọ́ tẹ́ bá ti bẹ̀rẹ̀ treatment báyìí kò mọ́ wàhálà. Àjọ̀nú ni kíní yẹn, mo ò ní parọ́ fún yín. Ànígbà mi wá báyìí, mi ò ní jẹun látàárọ̀ dalẹ́. Ó lè jẹ́ òru ni mo sì jẹun. You have one. Ẹ wò ó, ó ní à 10 months mo fi gbóyún ọmọ mi, 10 instead of 9. January ló yẹ kí n February mo. Ọlọ́run, kíní yẹn lè o, wàhálà ẹ̀. Torí àánú mi máa ń ṣe àwọn èèyàn kan bá kẹ̀kẹ́ ṣe kíní. Irú àǹtí lọ láyìn àwọn náà mọ̀ kan tó ju wọ́n rí. Wọ́n kàn wá sọ, wọ́n á fẹ́ kú.
Ó máa ń sick gan, Lọ́lá máa ń sick gan gan.
Ẹ kíní yẹn ni kì í ṣe pọ́ńtìkì. Kíní yẹn ni wàhálà yìí. Mo ò ní parọ́ fún yín o, ìjẹ́ kíní yẹn ni ajé gbọ́. Kíní yẹn ni wàhálà tẹ́ ẹ̀ ṣe àtijọ́ tẹ́ bá ti bẹ̀rẹ̀ treatment báyìí kò mọ́ wàhálà. Àjọ̀nú ni kíní yẹn, mo ò ní parọ́ fún yín. Ànígbà mi wá báyìí, mi ò ní jẹun látàárọ̀ dalẹ́. Ó lè jẹ́ òru ni mo sì jẹun. You have one. Ẹ wò ó, mo ní Ọlọ́run pèsè fún yín wàhálà
Àmín. Ah, bọ́ gbogbo pains tẹ́ ẹ sọ yìí máa jẹ́ kọ́ ọmọ yẹn understand, so á lè prepare mind ẹ̀. Màá ti sọ fún un.
Ẹ sọ fún un. Tàbí èmi ò bá ní ẹ má wulẹ̀ sọ torí ọlọ́mọdé àdáràn. Tẹ́ ẹ bá sọ fún sí, a máa bẹ̀rù. Ojú gbogbo ẹ̀ bẹ́yẹn, àwọn àgbo yẹn ó lè má máa mú débi tó lójúmọ́ lẹ fẹ́ jọ máa wà pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mi ò ní parọ́ fún ẹ, sọ fún yàn Ọlọ́run, wọn kì í sọ. Ìgbà tẹ́mi náà fẹ́ ṣe, àwọn ọmọ ò sọ. Tẹ́ bá rí báwọn ọmọ ṣe parọ́ fún mi. Ah, wọ́n ló rọrùn sí ilé ayé. Wọ́n máa sùn ní òní ẹsẹ̀ òní pọ́ ọmọ fresh. Àti wọ́n tán because ẹ mọ̀ tẹ́ bá sọ fún sí bó ṣe kó máa lọ àwọn treatment yẹn kò ní Lò déédéé ọlọ́mọdé àdá.
Kò ní lò.
Mo ní Ọlọ́run pèsè fún yín wàhálà.
Àmín. Ah, bọ́ gbogbo pains tẹ́ ẹ sọ yìí máa jẹ́ kọ́ ọmọ yẹn understand, so á lè prepare mind ẹ̀. Màá ti sọ fún un.
Ẹ sọ fún un. Tàbí èmi ò bá ní ẹ má wulẹ̀ sọ torí ọlọ́mọdé àdáràn. Tẹ́ ẹ bá sọ fún sí, a máa bẹ̀rù. Ojú gbogbo ẹ̀ bẹ́yẹn, àwọn àgbo yẹn ó lè má máa mú débi tó lójúmọ́ lẹ fẹ́ jọ máa wà pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mi ò ní parọ́ fún ẹ, sọ fún yàn Ọlọ́run wọn. Òru báyìí bá tún gbé dé àwọn ọmọ òní káwọn bá wọn. Àwọn ti fẹ́ ṣe. Tí mo fi bí ọba tán, mi ò gbádùn. Ọjọ́ tí mo bí báyìí lára tù mí. Mo wá ṣẹ̀jẹ̀ lọ́ máa pọ̀ wọ́n ràn wọ́n rán mo wá ṣe wọ́n ràn wọ́n rán. Ní ó ní. Òru báyìí bá tún gbé dé àwọn ọmọ òní káwọn bá wọn. Àwọn ti fẹ́ ṣe. Tí mo fi bí ọba tán, mi ò gbádùn. Ọjọ́ tí mo bí báyìí lára tù mí. Mo wá ṣẹ̀jẹ̀ lọ́ máa pọ̀ wọ́n ràn wọ́n rán mo wá ṣe wọ́n ràn wọ́n rán. Ní ó ní. Òru báyìí bá tún gbé dé àwọn ọmọ òní káwọn bá wọn. Àwọn ti fẹ́ ṣe. Tí mo fi bí ọba tán, mi ò gbádùn. Ọjọ́ tí mo bí báyìí lára tù mí. Mo wá ṣẹ̀jẹ̀ lọ́ máa pọ̀ wọ́n ràn wọ́n rán mo wá ṣe wọ́n ràn wọ́n rán. Ní ó ní. Òru báyìí bá tún gbé dé àwọn ọmọ òní káwọn bá wọn. Àwọn ti fẹ́ ṣe. Tí mo fi bí ọba tán, mi ò gbádùn. Ọjọ́ tí mo bí báyìí lára tù mí. Mo wá ṣẹ̀jẹ̀ lọ́ máa pọ̀ wọ́n ràn wọ́n rán mo wá ṣe wọ́n ràn wọ́n rán. Ní ó ní. Òru báyìí.
Báyìí bá tún gbé bí àwọn ọmọ òní káwọn bá wọn, àwọn ti fẹ́ ṣe. Tí mo fi bí ọba tán, mi ò gbádùn. Ọjọ́ tí mo bí báyìí lára tù, mo wá ṣẹ̀jẹ̀ tó máa pọ̀ jù. Wọ́n ràn wọ́n rán, mo wá ń ṣe wọ́n ràn wọ́n rán. Ní ó ní òru báyìí bá tún gbé bí àwọn ọmọ òní káwọn bá wọn, àwọn ti fẹ́ ṣe. Tí mo fi bí ọba tán, mi ò gbádùn. Ọjọ́ tí mo bí báyìí lára tù, mo wá ṣẹ̀jẹ̀ tó máa pọ̀ jù. Wọ́n ràn wọ́n rán, mo wá.
So ọ̀rọ̀ olórí Dami òun lẹ̀ ń gbọ́ tí òun àti èèyàn kan jọ ń sọ yẹn, but nínú gbogbo ọ̀rọ̀ tán jọ ń sọ yẹn, kò sọ ní sọ wípé bóyá òun kọ́ lòun bí ọba o. Ó nígbà tóun fẹ́ bí ọba, ó ní oṣù 10 lòun fi gbé oyún ọba. Ṣé baby factory ní tòótọ́? Anyway, mi ò tí confuse, but ẹ jẹ́ ká tún gbọ́. Let's listen to another voice note again from someone from the palace. They say Kabiyesi's brother was discussing with one of Alaafin's child. Let's listen to that one too.
Pẹ̀lú paracetamol tó kéré jù, torí iṣẹ́ tágbo yẹn ń ṣe nìyẹn. Àgbo.
Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you you need to book for a consultation.
Pé ó lọ fún delivery lọ́dọ̀ woman yẹn, ọ̀dọ̀ woman yẹn náà lẹ ti lè lèèyàn ti lè ṣe. Voice note yẹn pọ̀, bọ́ mẹ́rin tí mo rí ni mo send sí yín yẹn. Bó ṣe rí àgbo tán máa ń lọ mu yẹn, ṣe mọ̀ pé òun fúnra ẹ̀ mention ẹ̀, wọ́n máa ń mu àgbo láàárọ̀, wọ́n á mu àgbo lọ́sàn-án, wọ́n á mu àgbo lálẹ́. Ṣe understand? So àgbo yẹn ló máa máa pump, ó máa máa pump inú wọn, ó máa change body system wọn as if pé wọ́n lóyún. Ṣe understand? Àgbo tó máa ń mu yẹn, iṣẹ́ tó máa ń ṣe nìyẹn. So fún iṣẹ́ àgbo yẹn láti má bàjẹ́, reason tó ẹ bá gbọ́ tó sọ pé àwọn ò gbọ́dọ̀ lọ sí hospital torí bá ń fún àwọn, àwọn ò gbọ́dọ̀ lo paracetamol tó kéré jù, torí iṣẹ́ tágbo yẹn ń ṣe nìyẹn. Àgbo yẹn ló ń ṣe wọ́n bí ìgbà tán lóyún. So tán bá ti tó ẹ gbọ́, ó ní òun carry kìíní yẹn for 10 months. I guess ó carry ẹ̀ for 10 months torí pé gbà tó wọ 9 months, ẹ woman yẹn ò tí ì ní ọmọ tó máa gbé fún Dami. Òun ló fi carry ẹ̀ for 9 months kó tó di pé ó lọ fún delivery lọ́dọ̀ woman yẹn.
This is an eyewitness from the palace.
Lèèyàn ti lè ṣe. Voice note yẹn pọ̀, bọ́ mẹ́rin tí mo rí ni mo send sí yín yẹn. Bó ṣe rí àgbo tán máa lọ mu yẹn, ṣe mọ̀ pé òun fúnra ẹ̀ mention ẹ̀, wọ́n máa ń mu àgbo láàárọ̀, wọ́n á mu àgbo lọ́sàn-án, wọ́n á mu àgbo lálẹ́. Woman yẹn ò tí ì ní ọmọ tó máa gbé fún Dami. Òun ló fi carry ẹ̀ for 9 months kó tó di pé ó lọ fún delivery lọ́dọ̀ woman yẹn. Ọ̀dọ̀ woman yẹn náà lèèyàn ti lè ṣe delivery. You can't go to hospital, you can't do anything because hospital will understand nǹkan tó wà ń bẹ̀. Tó bá dẹ̀ ṣe test hospital, scan ò lè róyún nínú ẹ̀. Ṣe understand? Because kíní yẹn, ẹ bá gbọ́ sọ pé bíi àǹjọ̀nù ló ṣe rí nínú, it's not wọn kì í ṣe oyún péyàn ní sex àní ó lóyún, no. Woman yẹn ló máa ń ṣàgbo tó fi máa ń kíní tó máa fi ń pump body yẹn fún wọn. Woman yẹn ò tí ì ní ẹ ọba wọn kì í lo hospital, ẹ understand? Ṣé rí òru tán bá ti ń gbọ́mọ bọ̀ látọ̀dọ̀ Madam Joy, ẹ̀hẹ́n náà ni wọ́n á land sí hospital. Ṣé mọ̀ pé ẹ tó ṣẹ̀ bímọ, àwọn èèyàn máa fẹ́ wá kí i? So hospital Ọ̀yọ́ náà ti máa wá kí i, náà ti máa wá kí wọn. So wọn kì í lọ sí hospital rárá àti rárá. Tẹ bá lè sísè voice Dami, ẹ máa gbọ́ kinní yẹn. Wọn ò gbọ́dọ̀ lọ sí hospital àtọ́làtọ̀. In fact, wọn ò gbọ́dọ̀ lo paracetamol. So tí ó bá ti tó time tí Madam Joy bá ti sọ fún wọn pókè, ẹ máa bọ̀ o, ẹ máa bọ̀ lọ́jọ́ báyìí, ẹ wá fún delivery yín o, tán bá ti lọ, tán ti gba ọmọ wọn, òru yẹn, òru tán lọ yẹn náà máa padà dé. Ṣé understand? So òru tán bá padà dé yẹn, ọmọ náà wá gbé lọ sí hospital, because àwọn tó fẹ́ wá kí i, wọn ṣáà ní sọ pé wọ́n lọ bímọ sí Ṣàgámù àbí kí náà wá lọ Ṣàgámù tán fi lọ bímọ síbẹ̀. Ẹ understand? So òru yẹn ni tó bá ṣe ń padà dọ́yọ̀, ẹ ọba wọn kì í lo hospital, ẹ understand, tán fi lọ bímọ síbẹ̀. Ẹ understand? So òru yẹn ni tó bá ṣe ń padà dọ́yọ̀, ẹ̀hẹ́n, wọ́n wá gbọ́ hospital lọ́pọ̀kẹ́ o, ayaba bímọ o, wọ́n gbọ́mọ wá sí hospital. Àwọn èèyàn tó bá wá fẹ́ kí ọjọ́ kìíní, ọjọ́ kejì, wọ́n lọ máa kí lọ hospital yẹn. Ṣe understand? So òun ni many people fi feel pé wọ́n ń bímọ sọ́yọ́. Kò sí kankan ní wọn tó bímọ sọ́yọ́ o. Wọn ò bímọ sọ́yọ́ àtọ́làtọ̀ àtọ́làtọ̀. Ṣàgámù lọ gbogbo wọn bímọ sí. Later ni Ṣadé tún bẹ̀rẹ̀ sí lo woman kan nílọrin. Ó padà lo woman kan nílọrin, but woman lọrin yẹn ò work out. But Madam Joy yẹn, òun ni gbogbo wọn gbé dání yẹn, including Dami. Madam Joy ló wà lọ́wọ́ ẹ̀. Wọ́n wá lọ Ṣàgámù tó fi lọ bímọ síbẹ̀. Ẹ understand? So òru yẹn ni tó bá ṣe ń padà dọ́yọ̀, ẹ̀hẹ́n, wọ́n wá gbọ́ hospital lọ́pọ̀kẹ́ o, ayaba bímọ o, wọ́n gbọ́mọ wá sí hospital. Àwọn èèyàn tó bá wá fẹ́ kí ọjọ́ kìíní, ọjọ́ kejì, wọ́n lọ máa kí lọ hospital yẹn. Ṣé understand? So òun
So this is an eyewitness from the palace. Òun lẹ gbọ́ lẹ́nu eyewitness láti palace yẹn. Òun ló sọ ọ̀rọ̀ tó sọ ní ibẹ̀ yẹn o. Ọ̀rọ̀ yìí get as e be o. Ọ̀rọ̀ yìí ó get as e be o. Now, before I play another voice note, let's continue a little bit. So when Badira now jump the fence tó escape wá sí Èkó over the night, nígbà tó dé Èkó, when she got to Lagos o, she continued her affair pẹ̀lú MC Olúọmọ while in Lagos. MC open for ṣọ́ọ̀bù àkọ́kọ́ fún all along. After she escaped, the king ordered the arrest of her father and her mother. When the king, ìgbà tí kábíyèsí Aláàfin tó fẹ́ Bádírá tán, kábíyèsí fún bàbá Bádírá ní oyè kan tó ń pè ní Alápinni ní Ọ̀yọ́. Kábíyèsí gave her father a chieftaincy title, Alápinni. So kábíyèsí now placed a ban on ní sórí passport rẹ̀. Wọ́n tún kí ni, wọ́n freeze the account ẹ̀ so she would not have access to the money in her account. She was living her life in Lagos and she was getting to meet new people all along while her kids was in the palace. You know, she has one boy and then she gave birth to twins boys as well. So she has three kids, three boys. There's twins and then one boy. So there's one of these Aláàfin son torúkọ ẹ̀ ń jẹ́ Skime. Then he saw that as an opportunity to check if those child truly belongs to Ikú Bàbá Yèyé. He took things from the Kábíyèsí and took them for DNA. Also, alas, none of the children are for the Kábíyèsí. The result of this DNA was kept in the king's file and Skime, ìyẹn gbogbo wa la mọ̀ Skime, ọmọ Aláàfin, we all know Skime. Skime kept a copy of it too. While in Lagos, Badira started following other married men up and down. After now she got the hint that àwọn ọmọ tóun kó lẹ̀ that she left in the palace are not being taken care of. She then spoke to the palace guard and returned to pick those kids in the palace with the help of the security guard. Nígbà tó ń pack gbogbo ẹrù, she has a spare key that she used to make use if she wants to steal Kabiyesi's money, because Kabiyesi has a money bank in the palace. She entered that room and then packed some money, got hold of some big Kabiyesi gold chain and ran back to Lagos with the king, with the kids rather. Kabiyesi got angry and did what? And vowed pé àwọn máa deal pẹ̀lú ẹ̀. Long story short ṣá, Badira started going out with another agbero who was not in good terms with MC then. This agbero and MC Oluomo was not in good terms. They were at loggerheads with each other. Àwọn méjèèjì wọn agree nígbà náà. But Badira ọmọ ọlọ́mọ kò ṣe kí ni, kò care. So far that one dey pay. Wọ́n ní MC Olúọmọ now got news of this matter, say rival tí Badira tó ń dó lọ́wọ́. He got really, really, really mad and cursed Badira and told her pé kó má pè òun mọ́, pé she's an ungrateful girl. She moved to Badira now moved to Kudeti. Kudeti is one of another agbero who is like MC's assistant. Nígbà tó move sí orí Kudeti, remember that Kudeti wife came out to drag Badira that Badira should leave her husband. Badira also got to do with one Akeweje. That one too is an agbero. That one wife is into skincare. Badira kept that one as a friend, not knowing the lady not knowing that Badira was what was knacking her husband. Now other oloris in the palace, nígbà tí wọ́n rí i pé Badira ń ball ní Èkó, she was balling in Lagos, jumping from one married man to another, from one agbero to another. They too what? They too, these two queens also escaped from the palace to Lagos. The olórí, the queen is ìyẹn Queen Anu àti Queen Dami, olórí Dami àti olórí Anu. Àwọn méjèèjì náà ṣe kí ni, wọ́n sá wá sí Èkó. Let's listen to this conversation between Kabiyesi's brother and one of Alaafin's daughter.
0000 ni, pé kò sí nǹkan kan tó fi òun gba yẹn. Òun wá ní àwọn dẹ̀ lè ní DNA daddy. Mo níbo Ìyá tí wọ́n gbé jáde nínú womb ẹ̀ kò ní.
Láti
Ó ṣe fẹ́ ní iye even bàbá ni ò tiẹ̀ easy jù. So ìgbà yẹn, màmá ọmọ àti àǹtí ẹ̀yẹn, ìyá àfa, wọ́n wá bá mi nínú ilé mi ń Bàdàn. Bí màmá yẹn ṣe ń kúnlẹ̀ ní tó ń bẹ̀ mí pé kí n pa òun sílé kíní. Mo ní à, mo ní mo ti sọ fáyàbá pé daddy ò ní gbọ́. À, ó ní daddy tán fún yín lówó kẹ́ ẹ lọ ṣe, ṣé wọn ò ní béèrè pé kíní? Mo ní wọn, mo ní daddy òun ṣe ó kàn fún ní just simple result. Wípé 0 0.
Wọ́n ní àwọn ọmọ yẹn ṣe twins.
Wọ́n ṣe twins o, wọn ní DNA kan náà, wọ́n ṣe twins, wọn wá láti even gan the ethnics DNA wọ́n tún yàtọ̀, wọ́n ṣe tribe kan náà, bí kíkan jẹ́ Igbo, kíkan jẹ́ Benin.
0 0.
0 0 0 0 ni. Pé kò sí nǹkan kan tó fi òun gba yẹn. Òun wá ní àwọn dẹ̀ lè ní DNA daddy. Mo níbo ìyá tí wọ́n gbé jáde nínú womb ẹ̀ kò ní.
Láti
Ó ṣe fẹ́ ní iye even bàbá ni ò tiẹ̀ easy jù. So ìgbà yẹn, màmá ọmọ àti àǹtí ẹ̀yẹn, ìyá àfa, wọ́n wá bá mi nínú ilé mi ń Bàdàn. Bí màmá yẹn ṣe ń kúnlẹ̀ ní tó ń bẹ̀ mí pé kí n pa òun sílé kíní. Mo ní à, mo ní mo ti sọ fáyàbá pé daddy ò ní gbọ́. À, ó ní daddy tán fún yín lówó kẹ́ ẹ lọ ṣe, ṣé wọn ò ní béèrè pé kíní? Mo ní wọn, mo ní daddy òun ṣe ó kàn fún ní just simple result. Wípé 0 0.
Wọ́n ní àwọn ọmọ yẹn ṣe twins.
Wọ́n ṣe twins o, wọn ní DNA kan náà, wọ́n ṣe twins, wọn wá láti even gan the ethnics DNA wọ́n tún yàtọ̀.
Ṣé ń gbọ́?
Ṣe tribe. Wọ́n lọ rọmọ yìí tí ò rọmọ lọ gbóyún olóyún, wọ́n slap daddy gan.
Ọlá náà ra ọmọ yẹn ni.
Ẹ wọ́n rà ní kòsùn ọ̀tọ̀ ní rọ́tọ̀ pa fún daddy. Wọ́n lọ rọmọ yìí tí ò rọmọ lọ gbóyún olóyún, wọ́n slap daddy gan.
Ọlá náà ra ọmọ yẹn ni.
Ẹ wọ́n rà ní kòsùn ọ̀tọ̀ ní rọ́tọ̀ pa fún daddy. Peter tí ń bá Bádírá sùn, wọn ò sọ ojú Bádírá báyìí o. Wọ́n kàn sọ okó àti òbò àwọn èèyàn tó ṣe ń bára wọn sùn bọ́ ohun Bádírá ló máa gbọ́. Mo rò pé Bádírá náà ló fídíò ẹ̀ fún rẹ̀ nígbà tó ń ṣe é. Ó ní mo ní skim, ọmọ sọ fún mi pé small doctor ni boy yẹn, light báyìí, ó ní light complexion, ó ní okó gbangba.
Ah, small doctor, wọ́n ní okó wà lábẹ́ small doctor o.
So ó lé Ló fóun. Peter tí ń bá Bádírá sùn, wọn ò sọ ojú Bádírá báyìí o.
Ah, Bádírá.
Wọ́n kàn sọ okó àti òbò àwọn èèyàn tó ṣe ń bára wọn sùn bọ́ ohun Bádírá ló máa gbọ́.
Ló bá tán, small doctor àti Bádírá tún dóra wọn.
Mo rò pé Bádírá náà ló fídíò ẹ̀ fún rẹ̀.
Wọ́n ní okó small doctor lágbára.
Ó ní mo ní skim, ọmọ sọ fún mi pé small doctor ni boy yẹn, light báyìí, ó ní light complexion, ó ní okó gbangba.
Okó gbangba.
So, ó lé òní ó wá ní ó ní kíní ló fóun.
Ah.
Peter tí ń bá Bádírá sùn, wọ́n pa yẹn number one ni. Wọ́n yọ lóyìnbó lẹ́yìn fèsì ẹ̀, ó pupa yẹn number one ni. Kò ń ṣe pupa tàwọn daddy nìyẹn. Ah, Kẹ́ni wa ga, Táíwò wa kúrú, wọ́n wá ń kúrú sí ní Táíwò kúrú sí, Kẹ́ni ga sí. Àwọn ọmọ náà wọ́n sọ̀rọ̀ me and Kẹ́hìndé, me and Táíwò. Mo ní à, Ọlọ́run, Ọlọ́run kúkú jẹ́ mọ́. Wọ́n kàn ra ọmọ ni, wọ́n kàn sórí gbogbo 1 million, 3 million yẹn tí ọmọ sọ pé tó wá jẹ́ ìbejì 3 million ni. Ó yà pé bíi 500,000 náà ń fún àwọn ọmọ tó ń bímọ yẹn. So àwọn ìyá yẹn lọ ní ìyókù. Pupa yẹn number one ni. Wọ́n yọ lóyìnbó lẹ́yìn fèsì ẹ̀, ó pupa yẹn number one ni.
Ọ̀rọ̀ rèé o.
Kò ń ṣe pupa tàwọn daddy nìyẹn. Ah, Kẹ́ni wa ga, Táíwò wa kúrú, wọ́n wá ń kúrú sí ní Táíwò kúrú sí, Kẹ́ni ga sí. Àwọn ọmọ náà wọ́n sọ̀rọ̀ me and Kẹ́hìndé, me and Táíwò. Mo ní à, Ọlọ́run, Ọlọ́run kúkú jẹ́ mọ́.
Ṣé ẹ rí wípé this matter e don get k-leg? In fact, ó tún kọ ètò onígan tún kọjá k-leg báyìí. Ó ti ẹ kí ni ó ti wá get started. The gist is just getting started. It's going to be, this is series 2, bóyá series 3 máa tún wá lọ́la. Ó deep gan o, ó deep gidi gan ni o. But can it be true that it is a baby factory for real? Yes, the twins, all the twins, both Badira twins and Omo twins, they don't look alike.
But then we have unidentical twins. We have unidentical, some unidentical, I mean unidentical twins. One can be light and the other will be black. One can be short, the other will be tall. We have unidentical twins. So we can't judge or conclude based on that. But the fact that maybe it is IVF, can it actually be baby factory? Because Kabiyesi can afford an IVF. Why does he need to buy kits for the small, small oloris? It's not as if he does not have a child. Kàn ṣe pé bóyá ojú ọmọ ń pọ́n kábíyèsí. He has grown up kids, numerous kids. Kò ń ṣe pé kò tí ì bímọ, kò ń ṣe pé àgàn ní kábíyèsí pé kò bímọ. Wípé bóyá ojú ọmọ ń pọ́n wọn. Because ẹni tó bá desperate, tójú ọmọ bá ń pọ́n, ló máa ń ṣe gbogbo irú nǹkan báyẹn. But kò ń ṣe pé ojú ọmọ ń pọ́n kábíyèsí. Kò ń ṣe pé kábíyèsí ò bímọ rí. Débi wípé ojú ọmọ wá pọ́n wọn pé wọ́n lọ ń ra ọmọ fún àwọn ìyàwó kéńkéńké tí wọ́n ń fẹ́ jọ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀yọ̀ ọ̀yọ́ wọn ló deep. Wọ́n ní DNA tó ń ṣe sí gbogbo ọmọ tí Bádírá bí o, àtàwọn ètò bí bẹ́tà tó ti ọmọ náà bí ìbejì, Queen Anu náà bí ìbejì. Wọ́n ní ètò tiẹ̀ ṣe fún dídà pé ti Bádírá ni wọ́n ṣe fún. Wọ́n ní gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kò ṣe ètò jẹ́ ti kábíyèsí níbẹ̀. Wọ́n ní Skimẹ̀ ọmọ kábíyèsí òun ló ṣe DNA yẹn. So those children are not even kábíyèsí's children, nor even, I mean, this is very, very messy. Ẹ̀yin Ọ̀yọ́mèsì, ó lágbára o, ó lágbára o. We will continue from where we stop. I don't know what your opinion is o about this baby factory. I don't know. I mean, can it be true? Anything is possible o. But then, this is getting messy. Bádírá ṣọ́ra fókó dídó. Ah ah. Ah. Àwọn olórí ẹlẹ́sìn làwọn eléyìí.
Is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here, contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí, san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, o tẹ̀ mọ́ bó o ti fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, o mọ bó ṣe máa send ẹ̀, o mọ bó ṣe máa ship, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ náà máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé, san díẹ̀díẹ̀, payment plan, san díẹ̀díẹ̀ bó bá. And I am 100% guaranteed. I am guarantee you that your money is 100% safe. I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, any client That I am not sure of, me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ bá fẹ́ ṣe, go on song. They offer payment plan. If you want to swap your old car to collect another one, you want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it, they will deliver, they will total, or you want to surprise someone with a new car. So díẹ̀ díẹ̀, pay small small installmental payment till your money complete, and they'll go and deliver the car for you as a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +234 80 27 53 41 88, +234 80 27 53 41 88. They are also on Instagram, Glazers_automobile.